Gómìnà ìpínlẹ̀ Èkó ọlọ́lá jùlọ Olúṣọlá Babájídé Sanwó-Olú àti ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adékúnlé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sego, wọ́n máa ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti fọhùn síta lórí ọ̀kan lára àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò NURTW tó tún jẹ́ ọ̀gá ẹgbẹ́ àwọn onímárúwá, ìyẹn àwọn tó wa kẹ̀kẹ́ márúwá lágbègbè Lagos Island ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ìtàn pẹgbẹ́ wọn ní Marwa Operators Association of Nigeria, ìyẹn Alhaji Adio Samsudeen Ọládìtì tí àwọn èèyàn mọ̀ sí Shamelon. Wọ́n máa ti sọ̀rọ̀ lórí ẹ̀. Èèyàn gbọ́sẹ̀ ní Shamelon ó lu ọkùnrin onímárúwá kan tí wọ́n pè ní Abdulrahman Imam, wọ́n ṣe ló lù ú tí ìyẹn tó fi sọdá sọ̀rùn alákejì, ìyẹn pé tí ìyẹn kú, tí wọ́n sì ti jẹ́ kó di mọ̀ pé àwọn kọ́là àwọn rán Shamelon ní irú iṣẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn kò mọ ohunkóhun nípa ìwà tó wù, tí kì í sì ṣe pé àwọn dáàbò bò ó. Ẹ rántí pé ọ̀sẹ̀ tó kọjá yìí ni ariwo ńlá mà sọ ní ìgbà tí Rahman Imam tí wọ́n ní Shamelon ó lù ní inú oṣù kẹjọ ọdún yìí tó jáde láyè. Àsìkò tí ìròyìn ikú Rahman Imam tó sì jáde ìní fídíò ibi tí Shamelon tó ti ń lu ọkùnrin kan, ìyẹn àwọn ọlọ́kadà tó máa ń fi ọjà rán tó ń pè ní dispatch rider, tó ti ń lù nílùkulù ló tún lu sórí ayélujára. Eléyìí ló jẹ́ kí ariwo ńlá sọ tó fi di pé àwọn èèyàn wọn lọ ṣe ìwọ́de ẹ̀fọ̀hónúhàn ní ọ́fíìsì Shamelon ní Tapa Street ní Lagos Island, débi pé wọ́n jó ọ̀kadà méjì níná, tó sì jẹ́ pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fúnra ẹ̀, Ọlọ́rundá Jimoh, ló ṣíwájú àwọn ọlọ́pàá lọ láti paná wàhálà náà pẹ̀lú ìlérí pé àwọn yóò ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ọ̀hún. Lẹ́yìn àbẹ̀wò kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n gbé Shamelon tí wọ́n lọ jù sátìmọ́lé, tó sì jẹ́ pé ẹ̀ka tí wọ́n ti ṣèwádìí ọ̀ràn lẹ́kọ̀ọ́, State Criminal Investigative Department, SCID, tó wà ní Pàǹtí lágbègbè Yaba ní ìpínlẹ̀ Èkó iná gbé Shamelon lọ níbi tó wà dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣá oníṣe ni ariwo ń lọ tí awuyewuye ń lọ pé Shamelon ó súnmọ́ gómìnà Sanwó-Olú àti Mustapha Sego tó jẹ́ ọ̀gá ẹgbẹ́ onímọ́tò NURTW, àti pé àwọn méjèèjì wọn yóò gbà á sílẹ̀. Nígbà tó tètè yọkùn ọ̀ràn lọ́rùn ara ẹ̀ nínú ọ̀rọ̀ tó kọ síta, àtẹ̀jáde tó fi síta, Mustapha Adékúnlé tí ó gba ìmọ̀ Sego, ó lóun ò mọ nǹkan kan pa ìwà tí Shamelon wò. Bẹ́ẹ̀ ló ní ìwà náà kì í ṣe ìwà tí àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò NURTW ń wù, tó sì ní kí bí Shamelon bá ti fi ojú winá òfin tán, pé bá tó kó ọ̀ràn lọ́rùn ẹ̀ tó bá dé padà, àwọn yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjìyà tàwọn fún táwọn yóò fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìwà tó wù náà. Ṣáà nígbà tóun náà ń bá ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń pè ní Eagles Online sọ̀rọ̀, agbẹnusọ Sanwó-Olú, Ọ̀gbẹ́ni Gbóyèga Àkọsílẹ̀, ó jẹ́ kó di mọ̀ pé Sanwó-Olú kò mọ Shamelon rí o, bẹ́ẹ̀ ni kò rán nírú iṣẹ́ tó ń jẹ́, àti wípé Sanwó-Olú kò ní dá sí i tàbí fi ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tàbí ọwọ́ agbára kó fi dẹ ẹjọ́ náà rú, ìyẹn pé Sanwó-Olú yóò jẹ́ kí àwọn agbófinró kan ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lórí ọ̀rọ̀ Shamelon.